Mi pàtàkì ọ̀rọ̀ ṣì ń bọ̀ tó bá dọjọ́ iwájú. Bóyá.
Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello.
Primate E.T. Coker, mo ń gbádùn ẹ jù pẹ̀lú gbogbo ọmọ ìjọ Holy Pentecostal Church of Christ Aládùúrà ní Calford, London ló gbé ṣiṣẹ́ Ọlọ́run ọba. Ẹ bá mi tọ́jú Yétúndé má jẹ́ kòkè Ṣọlá tí ń jẹ́ màmá òkìkí. Bàbá àdúpẹ́ o, bàbá àdúpẹ́ o, bàbá àdúpẹ́ o lórí adé àga.
Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello.
Ayatọ̀ Noble People's International Magazine, unveiling Noble TV and Noble Radio worldwide.
Èrò ẹ wá wo ohun tí bàbá ṣe láyé ọmọ rẹ̀. Noble People's International na yóò bí bàbá wọn. Èròyà ẹ wá wo ohun tí bàbá ṣe láyé ọmọ rẹ̀. Noble People's International, I dey hello. Sing it.
Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello.
When I think of the past, na you be Baba. When I think of the present, you dey gidigba. When I think of the future, you said you are my solid rock. Now you be Papa, make we jolly, noble family. Buy your Adeaga, make you jolly. Ah,
Now wow, sir.
Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello.
Congratulations to you, MC Ike Diamond, Noble Police and MC Cole, I dey hello. Yetunde Majek Òkèṣọlá ńkọ́ ṣá máa gbádùn ní tiẹ̀. Ayaba Esther George, òrékelẹ́wà tiwa. Mr. Ọ̀tún ara mi ńkọ́ ṣá máa jó kọjọkọjọ. TKM Connection, mo ń gbádùn ẹ jù. Báyọ̀ Adéyàgá, MD and CEO, Noble People's International, I dey hello ètò.
Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello.
Prophetess Divine, presenter, J-Boy Adéyàgá, òkú iṣẹ́ ọpọlọ, kíkí nánà mi ń kọ́, ọmọ Adéyàgá, ìwọ ni head of department ní ìlú Naija. Reverend David mi ń kọ́, MC Kivet, mo ń gbádùn ẹ jù, ìwọ ni pírẹsẹ̀ntà tó kọjú owó. Gbogbo ọmọ Naija pátápátá tí ń bẹ nílùú London, ẹ kú iṣẹ́ ọpọlọ, ẹ ṣé.
Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello. Noble People's International, na you be Baba. Noble Radio, Noble TV, I dey hello.
Online radio tó kójú owó, Noble People's ní kẹ́ máa lọ. Online TV tó dáńgájíá, àwọn ní bàbá. Event paparazzi, àní àwọn ní bàbá gbogbo wọn. Event coverage ńkọ́, Noble People's ní ká lọ.
Ní Naija àti lókè òkun, àwa yàtọ̀. Make we jolly, Adeaga, we dey jolly. Yeah.
89. For every sickness and spiritual problem, the solution is here. If only you can come and you will be set free. Ìyá.
Ó yá o, ẹ jẹ́ ká lọ o, gbogbo ènìyàn ká lọ gbàtúsílẹ̀ lọ́wọ́ àìsàn àti ìṣòro. Ọmọ bàbá Ifáníyìká ló ń pè gbogbo ènìyàn.
Bẹ́ẹ̀ ni, ìròyìn ayọ̀ ní fún gbogbo ènìyàn pátá nílé lóko lẹ́yìn odi lókèèrè àti lẹ́sẹ̀ kúkú. Gbogbo ẹni tí àìsàn òjò gbádùn ayé rẹ̀, ìtọ̀ ṣúgà, àìlèṣedédé, àìrọ́mọbí, kó máa rẹni látinú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí ìṣòro tí a ò lè fojú rí tó ń bá ní wọ̀yá ìjà nínú ẹ̀mí. Ọmọ bàbá Ifáníyìká ni Ọlọ́run gbé kalẹ̀ láti fi ewé àti egbò yanjú gbogbo ẹ̀ pátá lọ́nà tó bá òde ìwòyí mu, torí ẹni tó mojú Ògún ló ń pabì nírè. Ìbà tí ajẹ́bí idán egbòogi wà ńlẹ̀ lóríṣiríṣi láti kojú gbogbo àìsàn tí ẹ lè dárúkọ àti gbogbo ìṣòro tó ń dojúkọ ẹ̀dá. Gbogbo ẹni tó wà lókèèrè tó ń ṣiṣẹ́ tí kò ní àkójọ, má dákẹ́, torí tí o bá dákẹ́, àìsàn tí ogun yẹn lè gbẹ̀mí ẹ. Ẹ kàn sí ọmọ bàbá Ifáníyìká ní Àfàwà Ìkẹrẹ́ Èkìtì, tàbí kí ẹ pè wọ́n sórí nọ́mbà yìí: +2347031350489, 07031350489. For every sickness and spiritual problem, the solution is here. If only you can come and you will be set free. Ìyá.
Ó yá o, ẹ jẹ́ ká lọ o, gbogbo ènìyàn ká lọ gbàtúsílẹ̀ lọ́wọ́ àìsàn àti ìṣòro. Ọmọ bàbá Ifáníyìká ló ń pè gbogbo ènìyàn.
Bẹ́ẹ̀ ni, ìròyìn ayọ̀ ní fún gbogbo ènìyàn pátá nílé lóko lẹ́yìn odi lókèèrè àti lẹ́sẹ̀ kúkú. Gbogbo ẹni tí àìsàn òjò gbádùn ayé rẹ̀, ìtọ̀ ṣúgà, àìlèṣedédé, àìrọ́mọbí, kó máa rẹni látinú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí ìṣòro tí a ò lè fojú rí tó ń bá ní wọ̀yá ìjà nínú ẹ̀mí. Ọmọ bàbá Ifáníyìká ni Ọlọ́run gbé kalẹ̀ láti fi ewé àti egbò yanjú gbogbo ẹ̀ pátá lọ́nà tó bá òde ìwòyí mu, torí ẹni tó mojú Ògún ló ń pabì nírè. Ìbà tí ajẹ́bí idán egbòogi wà ńlẹ̀ lóríṣiríṣi láti kojú gbogbo àìsàn tí ẹ lè dárúkọ àti gbogbo ìṣòro tó ń dojúkọ ẹ̀dá. Gbogbo ẹni tó wà lókèèrè tó ń ṣiṣẹ́ tí kò ní àkójọ, má dákẹ́, torí tí o bá dákẹ́, àìsàn tí ogun yẹn lè gbẹ̀mí ẹ. Ẹ kàn sí ọmọ bàbá Ifáníyìká ní Àfàwà Ìkẹrẹ́ Èkìtì, tàbí kí ẹ pè wọ́n sórí nọ́mbà yìí: +2347031350489, 07031350489. For every sickness and spiritual problem, the solution is here. If only you can come and you will be set free. Ìyá.
Ó yá o, ẹ jẹ́ ká lọ o, gbogbo ènìyàn ká lọ gbàtúsílẹ̀ lọ́wọ́ àìsàn àti ìṣòro. Ọmọ bàbá Ifáníyìká ló ń pè gbogbo ènìyàn.
Bẹ́ẹ̀ ni, ìròyìn ayọ̀ ní fún gbogbo ènìyàn pátá nílé lóko lẹ́yìn odi lókèèrè kúkú. Gbogbo ẹni tí àìsàn òjò gbádùn ayé rẹ̀, ìtọ̀ ṣúgà, àìlèṣedédé, àìrọ́mọbí, kó máa rẹni látinú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí ìṣòro tí a ò lè fojú rí tó ń bá ní wọ̀yá ìjà nínú ẹ̀mí. Ọmọ bàbá Ifáníyìká ni Ọlọ́run gbé kalẹ̀ láti fi ewé àti egbò yanjú gbogbo ẹ̀ pátá lọ́nà tó bá òde ìwòyí mu, torí ẹni tó mojú Ògún ló ń pabì nírè. Ìbà tí ajẹ́bí idán egbòogi wà ńlẹ̀ lóríṣiríṣi láti kojú gbogbo àìsàn tí ẹ lè dárúkọ àti gbogbo ìṣòro tó ń dojúkọ ẹ̀dá. Gbogbo ẹni tó wà lókèèrè tó ń ṣiṣẹ́ tí kò ní àkójọ, má dákẹ́, torí tí o bá dákẹ́, àìsàn tí ogun yẹn lè gbẹ̀mí ẹ. Ẹ kàn sí ọmọ bàbá Ifáníyìká ní Àfàwà Ìkẹrẹ́ Èkìtì, tàbí kí ẹ pè wọ́n sórí nọ́mbà yìí: +2347031350489, 07031350489. For every sickness and spiritual problem, the bẹ́ẹ̀ ni, ìròyìn ayọ̀ ní fún gbogbo ènìyàn pátá nílé lóko lẹ́yìn odi lókèèrè àti lẹ́sẹ̀ kúkú. Gbogbo ẹni tí àìsàn òjò gbádùn ayé rẹ̀, ìtọ̀ ṣúgà, àìlèṣedédé, àìrọ́mọbí, kó máa rẹni látinú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí ìṣòro tí a ò lè fojú rí tó ń bá ní wọ̀yá ìjà nínú ẹ̀mí. Ọmọ bàbá Ifáníyìká ni Ọlọ́run gbé kalẹ̀ láti fi ewé àti egbò yanjú gbogbo ẹ̀ pátá lọ́nà tó bá òde ìwòyí mu, torí ẹni tó mojú Ògún ló ń pabì nírè. Ìbà tí ajẹ́bí idán egbòogi wà ńlẹ̀ lóríṣiríṣi láti kojú gbogbo àìsàn tí ẹ lè dárúkọ àti gbogbo ìṣòro tó ń dojúkọ ẹ̀dá. Gbogbo ẹni tó wà lókèèrè tó ń ṣiṣẹ́ tí kò ní àkójọ, má dákẹ́, torí tí o bá dákẹ́, àìsàn tí ogun yẹn lè gbẹ̀mí ẹ. Ẹ kàn sí ọmọ bàbá Ifáníyìká ní Àfàwà Ìkẹrẹ́ Èkìtì, tàbí kí ẹ pè wọ́n sórí nọ́mbà yìí: +2347031350489, 07031350489. For every sickness and spiritual problem, the solution is here. If only you can come and you will be set free.
Advertisement. Call +44 74 24 20 7882 or email noble.people@yahoo.co.uk. Yori Yori Love Talk Show. Don't miss it. Oh la la la! Yori Yori Love Talk Show is the program which lovers enjoy, bringing reunion, giving you best time to enjoy with your loved ones. Call your lover to join this program as we roll it live on Monday, Tuesday, Wednesday, and Sunday with your man, Mr. Noble, always bragger and super with enough paparazzi. On Monday, 9 p.m. to 12 a.m. Wednesday, 9 p.m. to 12 a.m. On Thursday, 11:30 to 1:30 a.m. On Sunday, 11 a.m. to 1 p.m. Do you want to enjoy yourself or you want to share your experience in love and lots more? Join us live on our online television, www.noblepeoplemedia.org, or Facebook, Noble People International Magazine, or subscribe to our YouTube, Noble People TV. For advert placement, call +44 74 24 20 7882 or email noble.people@yahoo.co.uk. Yori Yori Love Talk Show. Don't miss it. Oh la la la! Yori Yori Love Talk Show. Don't miss it. Oh la la la! The program which lovers enjoy, bringing reunion, giving you best time to enjoy with your loved ones. Call your lover to join this program as we roll it live on Monday, Tuesday, Wednesday, and Sunday with your man, Mr. Noble, always bragger and super with enough paparazzi. On Monday, 9 p.m. to 12 a.m. Wednesday, 9 p.m. to 12 a.m. On Thursday, 11:30 to 1:30 a.m. On Sunday, 11 a.m. to 1 p.m. Do you want to enjoy yourself or you want to share your experience in love and lots more? Join us live on our online television, www.noblepeoplemedia.org, or Facebook, Noble People International Magazine, or subscribe to our YouTube, Noble People TV. For advert placement, call +44 74. Subscribe to our YouTube, Noble People. Email noble.people. Reunion, giving you best time.
We love you all. Trying to see how I can get it right. Yeah, I'll be setting on. It's a lovely day in United Kingdom here. Topic Yori Yori Love Talk Show. It's for all couples. If you are going into a relationship or maybe you're about to think of having one relationship, this program is meant for you and for everyone who want to have a perfect relationship. But one thing I want everybody to know, you always get an imperfect person to make the person perfect person for you. There is no ready-made husband or ready-made wife. But the only thing is that you just need to make that imperfect person a perfect person. A lot of relationship went through a lot of things, goes through things that are very, very terrible. But because it takes a lot of perseverance and a lot of, patience before you could be able to achieve a perfect relationship. I'll be talking about snooping, why snooping is a terrible idea in every relationship. What I mean by snooping is when you start looking for something that are not relevant in your relationship. It might be relevant to you, but there are some dangers that are attached to whatever you think are terrible things that you think you really, yeah. So I will be taking it from the reason why we shouldn't do it. And people look at it as, yes, I need to go into, yes, I need to check my files, I need to check my husband's file, I need to know what is happening. If you're doing that, yes, it's fine. But there are some reasons that you don't even need to do it. Because if you look at the disadvantages of what you're doing, it might be very difficult for you to achieve whatever you're doing. If you're just joining me on this program, this is Yori Yori Love Talk Show, brought to you by Noble People International Magazine. It's a program for all lovers to really come together and listen to, whereby lovers or husband and wife, whatever, that they're going to enjoy it. The idea we're going to talk today is about, is it good for a partner to start going through or checking through emails, checking through phones, your computers, unauthorized, because I is trying to see maybe are you a truthful person, or maybe you are as somebody who is not truthful. First, we'll have to go to the reason why we shouldn't do it. Number one, if you have that mind to go into, to start checking, to start looking for things from your partner, number one, you don't have trust on yourself. You don't trust yourself. When you trust yourself, I don't think you have the audacity, or maybe you even have the mind, because you look at it, oh, what I'm doing, that's what he's doing as well. What is happening to him, that's or what is happening to him, or what is doing, that is what is happening to him too. So those are the things that if you don't trust yourself, I glanced through a research today, this morning, when I just said, what am I going to talk about today? Because a lot of relationship, you will look at it, yes, somebody called you, or who is the person that called you? A lot of things, we want to channel it to social media, whereby we need to look at the advantages and disadvantages on social media, whereby checking through phones is part of social media. And when you have conversation with friends, colleagues, your ex, whatever, those things are privacy. And if you don't really authorize someone to go into it, it might be jeopardizing the trust you have for your partner. So those are the reasons. That's the first reason that if you really trust yourself, yes, you don't need to be a snoopy. No, you don't need to be a snoopy at all. But because you don't really have, you don't really trust yourself. Then I went through a research, and it says people will say this is the other person that they do not trust. Yes, because you look at it, you did not trust the other person. But ironically, you did not trust yourself. But you always put it as a shift, a denial method in psychology that yes, this is what you're doing. And yes, this is things that you're doing. Even though your partner is really doing something terrible, that doesn't warrant you to say, yes, I want to be a snoopy. Yes, and when someone looks through their partner text, messages, emails, notebooks, and they are worried that they are not enough and feel they need to research for validation. Yes, you might look, yes, I just want to confirm. I want to confirm something. Remember, after your confirmation, what is going to be the next thing? After you've done the confirmation, what is going to be the next thing? So does that really warrant you to say, yes, this is what I want to go into? Yeah, it's not, yes, it doesn't work like that. Number two, I'll be taking it, I'll just take it very brief. It's going to be a very brief topic today, though I have about 15 research that I made this morning. And number two, if you are a snoopy, it's a gateway behavior. Believe me. It's a gateway behavior in the sense that yeah, it might start out with thirst, but it cannot lead elsewhere quickly, because you just look at, yes, I want to start clenching. I want to start doing what I mean. It will always lead you to things that you are not supposed to. It will take you out from your own behavior. Then you just start misbehaving in every relationship. It happens to men and guys and ladies as well. By the time you start doing that, your relationship will be start slipping away from your hand, because you look at it as, yes, who should I trust? What should I say to people? Then number three, in every relationship, In every relationship, if you are snoopy, you are the bad guy. Like if your husband is somebody who usually goes into your phone when you are not there and they started checking through your phone, believe me, whatever is doing, that is what is trying to see. Oh, this lady is not doing the same thing with me. So he doesn't trust himself. That's why he's doing that to you. And it's still, it's vice versa. Whatever, everybody, believe me, in every relationship, you guys got past. And there are some past you don't really need to start exchanging it with your partner now. Everyone got past. You have your own past. But there are some past you don't really, really, really want to share with anybody. Even sometimes when you remember the past, because sometimes you say, forget about your past and move on. But it is when you are not dwelling in your past, that is when it is alarming. But if you are not dwelling, if you have forgotten your past, that is past tense. So if you are somebody that, if you are somebody, if you are in a relationship, your partner used to get to your phone, get to your notebook, check your diaries, check everything. Sometimes he's not doing it because he just want to get some facts. Believe me, it is categorized like a bad person, a bad sheep in the relationship. Snoopy is actually a rather stupidity. Yeah. Those are the facts that, you know, sometimes when you think about, yes, oh, the fact has been, the facts have been known. So what is the next thing now? You now be asking yourself, why did I even go there? Why did I check that thing? You now be asking yourself, why? Why me? We'll leave it at that because I just want to do like 30 minutes program and we'll give a shout out to everyone. This is our first episode in this Yori Yori in this January 2018, and we want everyone to join us every day on Noble People TV, Noble People Radio, and we are here to give you the best. We are here to give you lots, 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 lots of gist on this our darling station. And Yori Yori Love Talk Show is a program designed to see how we can better our relationship, how we can move forward in our relationship, how we can do what we are talking today. If you are just joining us, it is a bad attitude for you to be a snoopy, to start checking your partner's phone or checking your husband's phone or checking your boyfriend or girlfriend's phone. It doesn't lead to anywhere. It might lead to 99% of research I made today never leads to something good. It always leads to breakship. So if any of you are in a relationship, if you want to break it up, the best thing you need to do is just to go into your partner's phone, and if there's nothing there, sometimes you look stupid. Why am I checking it? Why do I need to check it? Because you look at it and say, wow, so all what I found is nothing. And in case, by the time you're doing that, and it gets awake, or maybe just mistakenly not met you or meets you there, what's going to be your reaction? He might not believe you anymore. And sometimes if you are really staying with somebody and you find out that, oh, whatever I'm doing is always monitored, believe me, that person, you need to be very careful about that person. Like sometimes you want to check, your phone is always there to know your PIN number, it's always a snoopy to know, yes, whatever you're doing. So that's the one. On Wednesday again, I'm going to complete this very particular one, and it's a very long story. I have about 15 pages of program that I'm talking about here, and which is, it's not good for you to go into your partner's phone, computer, notebook, diaries, unannounced or unpermitted to do, if you're not permitted to do it. And if you do it, whatever that comes out from there, if it's a relationship that you're protecting, you might lose it. So it's better for you to keep calm and be prayerful to whatever relationship that you're into. Going into it, it might just prepare you for two things. Is either you are in or you are out. I'm saying it categorically that 99% of such things are always voted out. So if you really want to maintain your relationship, if you want to maintain whatever God has given to you, it's for you to stay and be prayerful in every relationship you are. I know it's a very difficult thing, and just save yourself the stress of going into diaries, phones, notebooks, and computers. Save yourself the stress and save yourself the pains that after getting the result, what's going to be your own reaction? I always say to you, my listeners, my viewers, that the reward of love is pains and agony. If you have never cried in any relationship, you are not in love. You are in lust. Yeah, quote me anywhere. Because the reward of love is always pain and cry. Because when you love someone, sometimes when that person did something touching to you, you always look at it, oh, you'll be touched. And if you don't care, if you don't even love the person at all, even if he does anything terrible, you just look at it, yes, Johnson is there. I'm going to meet Johnson. Only I've done whatever I want to do. I'm going there, I'm going out there. So those are the things that you need to look out for. And it makes you the untrustworthy one if you start checking through phones. Don't be surprised, the hunter can be the hunted. Yes. Quotes me. Because by the time you start looking at things that you don't supposed to say, you are violating someone's privacy. Yes, it takes, yes, because one, the Bible says when two comes together, they become one flesh. Yes, agreed. But remember, everybody has past. So whatever you're doing, you need to be very careful whatever you're doing in every relationship so that you can maintain your happy home. It's not always it's not always on a platter of gold. Every road to success is always a very rough road. It's not a smooth road. So it's ups and downs. So whatever you are passing through in your relationship, I don't know what you are passing through. If you are watching me right now, whatever you are passing through in your relationship, I pray that God Almighty, the God you are serving, will walk and put a happy mood into your life. I don't know what you're passing through if you are listening to me now or you're going to listen to me later. I know it's a very difficult task for somebody to you know, having, before you could take that step, making yourself a snoopy, checking phones, looking for things that are not relevant, looking for relevant things. You know, sometimes when you are trying to dust your room, you might be looking for something else. Believe me, you get to find out lots of things. And that thing that you find might distract you from your primary goal of what you're doing before. So I will be rounding up now. I will be saying bye for now to all our viewers. Till I come your way again on Wednesday for the completion of this particular topic. My name is Adebayo Adeaga. See you and God bless you.
Ká lọ o, gbogbo ènìyàn ká lọ gbàtúsílẹ̀ lọ́wọ́ àìsàn àti ìṣòro. Ọmọ bàbá Ifáníyìíká ló ń pè gbogbo ènìyàn.
Bẹ́ẹ̀ ni ìròyìn ayọ̀ ní fún gbogbo ènìyàn pátá nílé lóko lẹ́yìn odi lókèèrè Àti lẹ́sẹ̀ kúkú, gbogbo ẹni tí àìsàn òjò gbádùn ayé rẹ̀, ìtọ̀ ṣúgà, àìlèṣedédé, àìrọ́mọbí, kó máa rẹni látinú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tàbí ìṣòro tí a ò lè fojú rí tó ń bá ní wọ̀yá ìjà nínú ẹ̀mí. Ọmọ bàbá Ifáníyìká ni Ọlọ́run gbé kalẹ̀ láti fi ewé àti egbò yanjú gbogbo ẹ̀ pátá lọ́nà tó bá òde ìwòyí mu, torí ẹni tó mojú ògún ló ń pabì nírè. Ìbà tí ajẹ́bí iná egbòogi wà ńlẹ̀ lóríṣiríṣi láti kojú gbogbo àìsàn tí ẹ lè dárúkọ àti gbogbo ìṣòro tó ń dojúkọ ẹ̀dá. Gbogbo ẹni tó wà lókèèrè tó ń ṣiṣẹ́ tí kò ní àkójọ, má dákẹ́, torí tí o bá dákẹ́, àìsàn tí ogun yẹn lè gbẹ̀mí ẹ. Ẹ kàn sí ọmọ bàbá Ifáníyìká ní Àfàwà Ìkẹrẹ́ Èkìtì, tàbí kí ẹ pè wọ́n sórí nọ́mbà yìí: +2347031350489, 07031350489. For every sickness and spiritual problem, the solution is here. If only you can come and you will be set free.